Hello, mo kíwa kíwa kíwa, mo kíwa kíwa ó. Gbogbo ibikíbi tẹ bá wà tẹ ti ń gbọ́ mi àbí tẹ ti ń wò mí, orúkọ tèmi ò yí padà rárá rárá. Yèyé Dára kò wé kò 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 happen, ṣẹlẹ̀ ṣẹlẹ̀, happen níbo? Ó di Ọ̀yọ́, Ọ̀yọ́ Aláàfin. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, kí ló ṣẹlẹ̀? Hey, you know nothing. Àwọn Ọ̀yọ́mèsì ni ò, láàrin Ọ̀yọ́mèsì àti Governor Mákindé. Ọ̀yọ́mèsì ti gbé Governor Mákindé lọ sí kóòtù lórí àfẹ́jọba Aláàfin, àfẹ́jọba Aláàfin. Gbẹ̀gẹ́dẹ́ ti gbiná. Onírọ́ kò má ẹjọ́ yẹn là ń parí láti jọ́ bíjọ́ láti jẹta. Ẹjọ́ yẹn là ń parí. Mo kàn mọ́mọ́ máì tí sọ fún mi ìmọ̀ bóyá ẹ̀ ti gbọ́ káàkiri káàkiri o. Ẹ̀yin olólùfẹ́ Dára, èmi wò bóyá a máa rẹ́jọ́ yẹn tó ní a máa rí parí ni o. Bọ̀ bá lè ṣe wá mú Governor Mákindé iná ń lé báyìí, bá ṣe mú àwọn Ọ̀yọ́mèsì pé ẹ̀yin bàbá, ẹ ní sùúrù o, làwọn gan náà báyìí. Mo ní ó lè pàgbára tèmi ò lè ká màtá tó wà lẹ́yìn o. Ẹ jẹ́ àgbè wá bá yín kí gbogbo wa jọ ṣe kí ni, ká jọ fojú àgbà wò ó. Bẹ́ẹ̀ ni, Ọ̀yọ́ Kingmakers sue Mákindé over Aláàfin selection. Kéré o, kó nílé lálejò, lọ́kùnrin lóbìnrin, kẹwí fúnra yín. Àwọn Ọ̀yọ́mèsì ti gbé Governor Mákindé, Ṣèyí Mákindé of Ọ̀yọ́ State lọ kóòtù o. Wọ́n ní Governor Mákindé, àwọn Ọ̀yọ́mèsì ní Governor Mákindé of Ọ̀yọ́ State, fi wá lọ́rùn sílẹ̀. Ìwọ kọ́ ló máa yan ọba fún wa, àwa fúnra lára wa la máa yan ọmọ ọba, la máa yan ọba Aláàfin. Ẹ jẹ́ sáré gbé yín débẹ̀. Ọ̀yọ́ King Makers sue Makinde over Aláàfin selection. The Kingmakers in Oyo Town, otherwise known as the Oyo Mesi in Council, have dragged Oyo State Governor Seyi Makinde to court over the vacant stool of Aláàfin of Oyo. Oh. Ṣé mo wí pé lẹ́nu ọjọ́ 3 yìí ni a gbọ́ wípé EFCC o àti àwọn Ọ̀yọ́mèsì o, wọ́n tí o. Akàndẹ̀ wá wò ní pé látọ̀dọ̀ tèmi, èmi wá wò pé à lórí pé a fẹ́ yan the next Aláàfin of Ọ̀yọ́, kí ló wá fi báyìí, kí ló wá kan EFCC níwọ̀n Aláàfin? EFCC how? Láti bo sí bo? What can fa? Kí ló àṣẹ lára àwọn ìkan lára àwọn olùdíje tó fẹ́ jẹ the next Aláàfin, wọ́n ti fẹ́ gbà pa, wọ́n ti gba àwọn ọ̀gbà family. Bẹ́lẹ̀ ìṣe ń bu tiẹ̀ háì, bẹ́ẹ̀ ni tọ̀hún bu tiẹ̀ háì. Bó o máa kọ́lé fún mi ní o, bungalow 5 million lọ́dọ̀ ti tèmi o. Wọ́n sì pọ̀ báhùn báhùn báhùn. Wọ́n wá ti gbà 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 gbà. Ọkú yìí, ó dẹ̀ pé daddy yẹn ti sanwó gan-an, daddy yẹn ti sanwó gan-an. Ó dẹ̀ ti wá fẹ́ máa gbọ́ wọ́n ti pé pẹ̀lú gbogbo owó tí wọ́n gbà lọ́wọ́ òun yẹn, wàláì, àwọn Ọ̀yọ́mèsì wọ́n ti ní ọmọ oyè gangan gangan tí wọ́n fẹ́ fi sórí àpèrè. Bọ̀ èyí tí mi tí lè sọ fún yín ni wípé candidate Ọ̀yọ́mèsì báyìí, mi wàá mọ̀ bóyá èèyàn tí Ifá yàn ni àbí èèyàn tí Ọ̀yọ́mèsì yàn. Ṣé mo wípé a treat topic ní ọjọ́ wo sometimes ago tí ò tí ì pẹ́, tí orí show yẹn tá a ṣe lọ́jọ́ náà la rí àwọn ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n sọ wípé Ifá kọ́ ló ń yan Aláàfin of Ọ̀yọ́, àwọn Ọ̀yọ́mèsì ni wọ́n yàn án. Ṣùgbọ́n níbi ibẹ̀ náà la tún ti ráwọn míì tán sọ wípé rárá o, gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá yàtọ̀ fún Ìbàdàn, gẹ́gẹ́ bí Láàjì Abbas ṣe sọ, ọba Ìbàdàn nìkan ni Ifá kì í yàn. Wọ́n ń dífá, wọ́n ń gbé fájọlẹ̀, torí mẹ́tò lọ́rọ̀ ti Ìbàdàn. Wọ́n máa ń tó ní bẹ̀rẹ̀ láti mágàjì family títí títí tá fi di ọ̀tún òsì Olúbàdàn. Tí Olúbàdàn gangan gan bá wá yípo padà tí wọ́n ń wàjà ẹ̀yọ́, ó dẹ̀ pé Mi wá mọ̀ bóyá ọ̀tún ló máa take over, tó máa ṣe, tó máa jẹ́ next Olúbàdàn, àbí òsì Olúbàdàn. Ìkan náà méjèèjì ṣáà ló máa become. So èyí tó bá wà tún sún sí òkè, so wọ́n nìyẹn ní tìbàdàn. Wọ́n wá ní yàtọ̀ fún Ìbàdàn nìkan, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, tó bá fẹ́ jẹ ọba, Ifá ni ó máa ń yan ọmọ òye, kó tó di wípé àwọn politician, àwọn wá sọra wọn di Ifá Google, Ifá ìgbàlódé. Wọ́n àwọn politicians, wọ́n wá yí Ifá, wọ́n yí Ifá lóhùn padà dára, correct ẹ̀. Wọ́n túnṣẹ́ pín mọ́ Ifá lọ́wọ́ lọ́rọ̀ kan ṣá. Wọ́n yọ Ifá setting. Ẹ mọ irú àwọn àlàyé yẹn, bóyá ìwọ àtàwọn èèyàn kan ẹjọ́ wà one thing one thing, pé ẹ close àbí kankan, kí ẹ ti máa ṣe nǹkan yẹn lọ, kẹ́ ti jọ wà for long, kí gbogbo ẹ ti máa jọra wọn júnà júnà. Bóyá wá tó stage kan kàn wé pé bí ìwọ gan pé kiri kan wọ́n kàn abracadabra, hey, tó bá wá wẹ́ lọ́rọ̀ kan ṣá, àwọn politician, torí àǹfààní ara wọn, kò ń ṣe torí àǹfààní àwọn aráàlú. Kó lè mọ̀ wípé kò sí politician kan tó nífẹ̀ẹ́ ìwọ tó máa ń jà fún wọn. Ẹ́ ṣó fẹ́ gbọ́? Fún àǹfààní ara wọn, not àǹfààní ìlú àbí àwa aráàlú. Wọ́n padà yọ original Ifá gangan lọ wò ó wá, wọ́n yọ ọ́ kúrò setting, àwọn làwọn wá replace Ifá. Lọ́rọ̀ kan ṣá, wàhálà ti wà. Ẹ jẹ́ a máa kà lọ. Now, the suit marked HOY/38/2023, ìyẹn court suit tí àwọn Ọ̀yọ́mèsì tí wọ́n fi gbé Governor Mákindé of Ọ̀yọ́ State lọ sí kóòtù pé kó fi wọ́n lọ́rùn lẹ̀, kó má dá sí ọ̀rọ̀ the next Aláàfin of Ọ̀yọ́ nìyẹn. Wọ́n tún bá wọn kọ síbẹ̀. Before the Ọ̀yọ́ State High Court in Ọ̀yọ́ as ìwọ ní ká gbọ́ Ọ̀yọ́ as claimant, five kingmakers seeking a court injunction to restrain the governor. Kí wọ́n ló lé gómìnà sẹ́yìn ẹ̀rí báyìí lọ. Bàbá Mákindé, wọ́n ní ká pack well. Àwọn Ọ̀yọ́mèsì ti yarí mọ́ gbogbo wa lọ́wọ́, ó ti lẹ́tìkẹ́. Seeking a court injunction to restrain the governor and his agents from aborting the process for the selection or appointment of the candidate for filling the vacant stool of Alaafin of Oyo, duly conducted by the Kingsmaker of Alaafin of Oyo Chieftaincy. Eba. The Kingsmaker who filed the suit are the Bashorun, àwọn tí wọ́n gbẹ́jọ́ lọ sí kóòtù, tí wọ́n gbẹ́jọ́, tó gbẹ́jọ́ governor lọ kóòtù rí, àwọn Ọ̀yọ́mèsì, kí Ọ̀yọ́mèsì àwọn rèé. Bashorun of Ọ̀yọ́, High Chief Yusuf Layinka Laguna. Ṣe tí mo bá pronounce àwọn kìíní, ẹ jọ̀ọ́, anytime tí bá dárúkọ àwọn bàbá àwọn ìyá àtàwọn oyè wọn tí mi bá dáadáa, ẹ ṣàforíjì fún mi o. Kò ṣe pé mo fi mọ̀ọ́mọ̀ o, ẹ má bínú, but ẹ correct mi tẹ bá kọ síbẹ̀. Mi ní mọ pronunciation yẹn dáadáa tí mi bá pè. Ìjọ ta bá ti ń ṣe ṣòta sọ̀rọ̀ topic, ẹ lè pè kẹ́ ẹ correct mi. Ṣe ti gbọ́? Ẹ ṣé gan ni. Bí mo yẹ sọ lọ, High Chief Yusuf Bashorun of Ọ̀yọ́, High Chief Yusuf Layinka Laguna of Ọ̀yọ́, High Chief Wakil Oyedepo Akiniku of Ọ̀yọ́, High Chief Amusa Yusuf Ààrẹ Àgò Bashorun, Chief Wahab Oyetunji and the Alapo of Ọ̀yọ́, Chief Gbadebo Muftau. Àwọn Ọ̀yọ́mèsì tí wọ́n gbé Governor Mákindé lọ sí kóòtù lélẹ̀, òun náà lẹ ti gbọ́ yẹn. Màá tún túbẹ̀ yẹn kà lẹ́ẹ̀kan sí. Wọ́n ní they are seeking a court injunction to restrain the governor and his agents. Ah, mi nǹkan dáadáa tẹ́lẹ̀ ni, ó ṣe ń yé mi dáadáa. Kì í ṣe Governor Mákindé nìkan ni wọ́n gbé lọ court náà ní àwọn fẹ́ kán yọ ọwọ́, kán yọ ọ̀sẹ̀, kán má bá wọn dá sí i. Governor Mákindé àti àwọn agent wọn, àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́. So ìwọ tó bá fẹ́ jẹ oyè Aláàfin tó lọ́ ṣe pẹpẹpẹ lábẹ́ Governor Mákindé, ó ti lose fáfáfá. Ọ̀rọ̀ yìí ò ní lè wọ, ìjà máa ṣẹlẹ̀ o.
A court injunction to restrain the governor and his agents from aborting the process for the selection and appointment of the candidate for filling the vacant stool of Aláàfin of Oyo, duly conducted by the Kingsmaker of Aláàfin of Oyo chieftaincy. Ohun tí àwọn Ọ̀yọ́mèsì ń jẹ́ kó yé ìwà àtẹ̀mí bíi ni wípé àwọn ọmọ bí wọ́n ti máa ń ṣe processing tó bá fẹ́ fi new Aláàfin of Ọ̀yọ́ jẹ. Wọ́n wá fi àsìkò yìí sọ fún Governor Mákindé kí High Court ní Ìbàdàn kí ó bá wọn warn Governor Mákindé of Ọ̀yọ́ State àti àwọn agent wọn, àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ àtàwọn tó lọ ń sá sí abẹ́ wọn kọ́ lè fi wọ́n jẹ, wípé o kí wọ́n jáwọ́ nínú àpọ̀tí kò yọ o, wípé kí wọ́n lọ ṣe kí ni, kí wọ́n padà bomi lákaná, wípé kí ni, wípé o àwọn ọmọ bọ́n ti ṣe máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, bí wọ́n ṣe máa ń yan the next ẹni tó máa jẹ Aláàfin. Àwọn ò fẹ́ kí Governor Mákindé kó bá wọn dá sí i. Mo tún wá wò ó nídàkejì wípé àbí bó ṣe fẹ́ bẹ̀rẹ̀ náà ní gbogbo ariwo tí ẹ̀yin àti èmi tá a ní ìfẹ́ ìran wa, tá a mọ̀ wípé kò síbi tó dàbí ilé, gbogbo nǹkan tó ti bàjẹ́ kí wà tèmi ká pariwo. Ó bá pẹ́ ta tẹ́ pariwo, wọ́n ní ọ̀rọ̀ wa ó ti dàbí alágbẹ̀dẹ tó ń lu irin gbọ̀ngàn gbọ̀ngàn lójú kan. Ó ní nǹkan tó fẹ́ mú jáde ńbẹ̀ yẹn ni o, wípé àbọ̀n ti padà gbọ́ ọ̀rọ̀ wa ní ẹ̀dùn ọkàn wa ni pé òkè o, governor o, á padà gbà kẹ́ ẹ máa fi ọba jẹ nílẹ̀ Yorùbá, ó sì máa jẹ́ pé láti ìlú Ọ̀yọ́, láti pàṣẹ níwọ̀n Aláàfin, ó ní ìfilọ́lẹ̀ yẹn á tó ti padà. Nǹkan tẹ̀mí tún ń wò ní dàkejì nìyẹn o. Àbí kí lẹ̀yin náà feel? Ẹ lè bá mi kọ nǹkan tẹ̀yin rò síbi comment section. Gbogbo ẹ̀ pátá ni mo máa kà. Tí ẹ bá ní kí n máa reply gbogbo comment pátápátá, òun ni, ṣùgbọ́n gbogbo ẹ̀ látòkè désàlẹ̀ pátápátá òun ni mo máa ń kà. Governor Mákindé of Oyo State, wọ́n ní èyí tán ní kòkó bó yín bọ̀ sà, Your Excellency sir, Governor Ṣèyí Mákindé of Ọ̀yọ́, Your Excellency sir, wọ́n lélẹ̀ tán ní kòkó bó yín bọ̀, wọ́n ní ẹ̀ padà bọ̀ sà. Wọ́n lè sọ pé ẹ lè bọ̀ gba abẹ́rẹ́ nínú òkùnkùn. Wọ́n náà pa wọ́n seriously ní Ìwéré Ilé, kódà Òkè Ògùn gan, wàhálà ń bẹ ń bẹ. Gbogbo Ọ̀yọ́ State ṣá, ọ̀rọ̀ ti di bó lè lọ yàgò, olóko ò lè roko lódò, gbogbo ẹ̀ kàn jálura wọn bẹ̀. Wọ́n ní ìyẹn ni kẹ́ ẹ gbájúmọ́. After all sir, Your Excellency, my governor, wọ́n lè gba security vote òbítíbitì mílíọ̀nù. Bí a kì í help yín, Governor Mákindé, ẹ̀yin náà lè copy yìí bàbá wa Adeleke. Bùgá ẹ ò bùgá, ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ àwọn tọ̀ṣun nìyẹn, ìmọ́lẹ̀ ti dé lọ́ṣun. Adeleke ti ṣoríire o, ìmọ́lẹ̀ ti délùú Ọ̀ṣun o. Bàbá yẹn ṣe bẹbẹ. Owó security vote tí ìwọ àtèmi mọ̀ tí gbogbo gómìnà ń gbà pátápátá, bàbá yẹn ṣe fídíò, wọn láwọn ò gbà á, wọn á fi kún owó tí wọ́n á fi support Ọ̀ṣun àti ẹ̀yin ọmọ Ọ̀ṣun State. Ẹ jọ̀ọ́, èmi rò pé irú àwọn nǹkan bẹ́ẹ̀ ló yẹ káwọn governor mi tó kù káwọn náà kan emulate, àbí kí ló ní mo sọ lọ́rọ̀ kan ṣá. Governor Mákindé, wọ́n ní kẹ́ ẹ try. Àwọn èèyàn náà pè mí tán ní kí sọ ọ́ pé kẹ́ ẹ emulate Governor Adeleke. Àwọn máa ṣoríire lọ́ṣun o, káwọn ẹ̀yin máa ṣoríire lọ́yọ̀ o. Mákindé ti ṣe ẹ̀ tí ì ṣe ni mi ṣe kọ́tọ́ wọn. Wọ́n ní ká ẹ gbájúmọ́ security ní Ọ̀yọ́ State. Wọ́n ní bẹ́ẹ̀ ṣe tẹ iṣan mọ́ ọ̀rọ̀ ní Aláàfin tó fẹ́ jẹ ní Ọ̀yọ́ State, tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀ tán ṣe bẹ́ẹ̀ tẹ iṣan mọ́ ọ̀rọ̀ security ní the whole of Ọ̀yọ́, wọn ló máa better, inú everybody wa máa dùn, á máa ṣe ráńkà dédé yín pé, "Ah, Governor Mákindé, ẹ ṣe yìí." Governor Mákindé, ẹ dúró. Ẹ rí kan tí Jídé Sanwó-Olú ṣe ní Sanwó ẹ rí kan tó ń ṣe ní Lagos State ni. Ó rẹ̀ pé Sanwó ẹ̀ ó fẹ́ fọ Èkó mọ́. Wọ́n fọ Èkó báyìí, ọṣẹ Omo ni àti sódà, torí ẹ̀ mọ̀ pé ìdẹ̀tí pọ̀. Irú àwọn aṣọ mechanics nsìn kò kàn lọ máa mú àwọn kinní kan tó lé rárá. Ṣebí Kogi kò ṣe Kogi, kí ló máa ń pe ọṣẹ white tó yí ayé ìgbà yẹn náà? Ṣé Kogi ni àbí mímọ́? Omo, ṣáàṣì rántí Omo detergent, Omo, òun ní Babájídé Sanwó-Olú ó fi ń fọ gbogbo ìdẹ̀tí Èkó. Ẹ má bínú sí mi, wàhálà iná làjọ ń bá kiri. Tó o bá rí báyìí, the fear of Makinde is the beginning of kó clear, kẹ́ clean area yín ní Lagos State. Tẹ́ ẹ bá fẹ́ jẹ ceiling, wọ́n á seal off ní Mákindé ò bá yan ẹ. Mo ní Mákindé o, Jídé Sanwó-Olú ni mò ń sọ of Lagos State. Àbí irọ́ ni mo pa ni? Ṣé irọ́ mo pa? Ṣé yín ò rí bí bàbá Jídé Sanwó-Olú ṣe fọ Lagos mọ́ ni? Serious fífọ̀ ni. Kọ́ máa kàn kọ́ máa kọ́kàn fi ọpọlọ sí díẹ̀ náà ni. Kọ́ máa torí téèyàn bá ti gbó aṣọ jù, ó máa padà bu o. Ẹ kàn be calming down ṣá. Ṣùgbọ́n ẹ̀ ń gbìyànjú látọ̀dọ̀ ti tèmi, ẹ̀ ń ṣọ̀tá yìí, ẹ̀ ń gbìyànjú. Now, Governor Mákindé of Ọ̀yọ́, wọ́n ní àwọn Ọ̀yọ́mèsì wọ́n ti gbé yín lọ kọ́ọ̀tì kí ọ̀rọ̀ yìí kó tó dogun ló di pé bíyá ẹ̀yin Governor Mákindé mọ̀ pé ọwọ́ ìjọba nìyí, ká tó lọ máa fi ọlọ́pàá lọ máa arrest wọn, kí àwọn Ọ̀yọ́mèsì kan tó ṣe báyìí, kí àwọn ẹ mọ̀ pé ìjọba lẹ́yìn, ẹ̀yin lè kọ́ ọlọ́pàá, ẹ lè kó sójà, kò sí nǹkan tẹ́ ẹ lè kó. Ọ̀yọ́mèsì ò lọ́lọ́pàá o. Ẹ̀yin ẹ̀sìn ní wọ́n ní ìjọba amúnimóògùn o, ṣùgbọ́n tẹ́ ẹ bá lè kó wọn, àwọn náà lè ṣe báyìí. Wọ́n lè ṣe báyìí fún yín o, ó máa lẹ́tìkẹ́ ni o. Kí ìyẹn tó wá ṣẹlẹ̀, òun la ṣe tètè pariwo. Àwọn náà ti pariwo síta, àwa náà dẹ̀ ń bá wọn pariwo nísìnyí pé Governor Mákindé, ẹ fi Ọ̀yọ́ Mèsì lẹ̀. Ọ̀yọ́ Mèsì ní ẹ má bá wọn dá sí ní Aláàfin tuntun tán fẹ́ yàn, àwọn tí mo bọ́ ṣe ń ṣe é. Èyí tí ó bàbá tó wàjà bẹ́ẹ̀, ẹ̀yin ṣàkọ́ ẹ̀ mọ́ kọ́kọ́ ẹ̀kọ́ ń gbóríṣiríṣi story ni. Àsìkò ti tó, màámi, brother mi, uncle mi, sister mi, tẹ́ ń wò mí, tẹ́ ń gbọ́ mi. Ẹ̀hẹ́n, bàbá ńlá opportunity lélẹ́yìí. Ẹ jẹ́ kí gbogbo ilẹ̀ Yorùbá tó kù ká kúkú jẹ́ kó máa lo bẹ́ẹ̀ àbí kí lẹ feel. A ò fẹ́ kí gómìnà kó fi ọba jẹ mọ́ nílẹ̀ Yorùbá. A fẹ́ kí ẹni politicians kẹ́ ẹ involve mọ́ nínú pé a fẹ́ yan ọba nílẹ̀ Yorùbá. Ifá tí wọ́n fi ń yàn láti day one, tó jẹ́ wípé ẹ̀rù á bà wọ́n tó bá dórí àpèrè, wọ́n á rò lẹ́ẹ̀mejì kan tó hùwà ẹ̀dá sọmọ mẹ̀kúnnù, wọ́n á ṣe nǹkan tí àwọn aráàlú tí wọ́n bá ló lórí, nǹkan tí wọ́n fẹ́ náà máa ṣe. Kò ń ṣe wípé ẹ̀yin tẹ́ fi wọ́n síbẹ̀ náà máa máa sìn, tí wọ́n á kàn kẹ̀yẹ tí dídì sí aráàlú. Kò sí bá ṣe pariwo láti sìn ín lọ. Ẹ jẹ́ ká tán ṣe mọ́, ẹ jẹ́ ká jọ máa pariwo yẹn wípé kí ni a ò fẹ́ kí politician kí wọ́n dá sí ọ̀rọ̀ àfọbàjẹ́, àwọn fi ọba jẹ nílẹ̀ Yorùbá mọ́. A fẹ́ kí gómìnà ó yan ọba mọ́, a fẹ́ kẹ́yìn politician ó yan ọba mọ́. Ifá gangan gangan la fẹ́ nílẹ̀ Yorùbá. Ẹ̀yin oní religion tẹ́ ẹ̀ bá ti lè gbà, bóyá ẹ jẹ́ ti Kìrìsìtẹ́nì ni, ẹ lè gbà ṣẹ̀ṣẹ̀ yìí, kò sí wàhálà. Ìwọ náà má bá wọn dípò pò fẹ́ jọba. Tó bá dẹ̀ ti jẹ́ ti mùsùlùmí náà tó ní ò faramọ́ ìṣẹ̀ṣe ẹbọ ni, kò sì jẹ́ dandan kí ìwọ náà jọba. Ṣùgbọ́n ìwọ tó bá fẹ́ jọba, kó o jẹ́ bishop, kó o jẹ́ archbishop, kó o wá jẹ́, ṣé ẹjọ́ ẹ̀yin mùsùlùmí, èwo ló lágbára tó highest jù nínú rank ti mùsùlùmí? Kó o wá jẹ́ yẹn. Ìjọ tó bá ti lè sọ pé yes, o fẹ́ jọba, kó o ti mọ̀ pé o máa ṣẹ̀ṣẹ̀ ṣe, o máa ṣẹ̀ṣẹ̀ ṣe, kò sí nǹkan tó lè rí ṣe sí. Ó wá ní má ṣẹ̀ṣẹ̀ yìí kó máa gbójú gbogbo àwọn tí wọn ò ṣẹ̀ṣẹ̀ ṣe fún gbogbo wọn náà padà ń ní wá lára ń ṣètò ń pa ìtànkìtàn. Wọ́n ti dojú ìtàn bolẹ̀ báyìí. Ìpèbí tí gbogbo wọn máa ń lọ tó ti máa ń kọ́ wọn nípa original ìtàn ilẹ̀ Yorùbá, oríṣiríṣi àṣà, ìṣe, bí ọba ṣe gbúdọ̀ gbé ẹsẹ̀, bí ọba ṣe gbúdọ̀ rẹ́rìn-ín, bí ọba ṣe gbúdọ̀ jẹun, bẹ́ẹ̀ ṣe gbúdọ̀ hùwà, àṣà àti ìṣe bẹ́ẹ̀ ṣe máa máa ṣe. Ìgbà tí wọ́n padà lọ pè bímọ nísìnyí, ó kù bí tán ti máa gbọ́ ìtàn gidi. Torí ẹ̀, ẹ wá rí gbogbo ọba àsìkò yìí, ọba tẹ́ bá ti rí tó mú ìtàn tó dorí ìtàn báyìí, ìtàn tó nàró báyìí, tó dorí ẹ̀ kodò báyìí, tó wá kẹ́sẹ̀ sókè, ẹ ti mọ̀ ẹ́ pọ́ báyìí ò lọ pè bí. Bóyá ìgbà tí wọ́n lọ tó ń fẹ́ jọba, tó bá sọ pé àwọn lọ pè bí hòtẹ́ẹ̀lì náà wà, wọ́n kàn ń ṣayé ń bẹ̀ náà lọ pè bí. Ọba tó bá lọ pè bí á pa ìtàn sánsan, kò ní máa gbé ìtàn wọgbó àbí kó gbé ìtàn lugi. Ẹ jẹ́ ká padà sí ṣíṣe yẹn, ká bẹ̀rẹ̀ sí ní straighten ẹ̀. Ẹ rí àwọn people, set of people wọ̀nyí, ó ń dùn máwọn, àwọn ohun enjoy ẹ̀. Ó wá ròyìn pé lásán ó máa yí sí àwọn akọ̀dédé wá ṣéǹjì lọ́jọ́ kan, àwọn àṣà ibi ẹ̀ kinní kan. Irọ́, ìwọ àtẹ̀mí la máa tẹ̀sọ́ mọ́. Ìdí nìyẹn tó ṣe jẹ́ kọ́rọ̀ ilẹ̀ Yorùbá kó jọ sú wa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ máa ń pè mí pé, "Dára, you are a strong woman." Ó dẹ̀ ṣe ń pariwo lórí àwọn people yìí, wọ́n nígbà wọ́n nígbà. Mo ní ẹ̀, ìwọ àtẹ̀mí àní jẹ́ kó sú wa ni. Ṣèbáruwo lásán là ń pa. Àwọn orílẹ̀-èdè kan wà, ogun ni wọ́n ń jà ń bẹ̀. Wo South East now, Kò tẹ̀ tó tó jẹ́ pé inú Nàìjíríà ní ṣe bẹ́ẹ̀ náà rí gbogbo idán bó ṣe ń lọ ńbẹ̀. Ó bẹ́ẹ̀ pé ẹjọ́ làwa máa fi ro tiwa. Ẹjẹ́ á máa rò ó, má jẹ́ kó sú ẹ, má jẹ́ kó sú èmi o. Wọ́n sì discourage mi títí dìgbà tí gbogbo nǹkan tá à ń fẹ́ tó máa tẹ̀ wá lọ́wọ́. Ẹ̀já ogun ẹnu náà là ń jà tẹ́lẹ̀tẹ́lẹ̀, àbí ẹnu kọ́ lógun wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Ẹnu ni ogun ẹnu lájà láàfin ibi tá a jáde, ogun ẹnu ni, ogun ẹnu yẹn náà la máa máa jà lọ. Tó bá wá rí bẹ́ẹ̀, Ọ̀yọ́mèsì wọ́n ti gbé Governor Mákindé lọ sí kóòtù báyìí. Ẹ wá bá mi drop ẹ síbi comment section. Ẹ bá wa sọ fún Governor Mákindé kí wọ́n fi àwọn Ọ̀yọ́mèsì sílẹ̀, kí wọ́n má bá wọn dá sí ọ̀rọ̀ afẹ́jẹ́ ọba new Aláàfin of Ọ̀yọ́. Wọ́n láwọn ò fẹ́, wọ́n ti mọ ẹni tí Ifá yàn. Lọ́rọ̀ kan ṣá, wọ́n ti ní candidate. Mi ìmọ̀ bóyá Ifá yàn ni, mi tí gbọ́ yẹn. Wọ́n ti ní candidate, ṣùgbọ́n ó dẹ̀ pé Governor Mákindé náà ti wá ní candidate tiwọn, Ọ̀yọ́mèsì ní candidate tiẹ̀. Ṣé wàhálà ò ti wá so báyìí sí? Ṣé gbẹgẹdẹ ò ti wá gbiná báyìí? Ṣógun ò ti wá dé báyìí? Governor Mákindé ní candidate, Ọ̀yọ́mèsì ní candidate. Èwo ló wá fẹ́ jẹ báyìí? Àwọn Ọ̀yọ́mèsì fẹ́ kí candidate tiwọn kó jẹ, bẹ́ẹ̀ ni Governor Mákindé náà fẹ́ kí candidate tòun náà kó jẹ. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bi gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ ní ibi tọ́rọ̀ ń lọ báyìí, tá ẹ̀ bá tètè dá sí o, àfàìmọ̀ kẹ́ ẹ má jẹ ní kó má sì ẹ jẹ tú ní Aláàfin o. Àjẹpọ̀ba méjì lẹ máa jẹ lọ́yọ̀ọ́ as new Aláàfin. Bóyá history mi tún fẹ́ kọra ẹ̀ nìyẹn. Ilẹ̀ Yorùbá ó létíkẹ́, ojúmọ́ kan, àrà kan, ọ̀rọ̀ kan, èdè kan, àṣà kan, just like chameleon. Ọlọ́wọ́ ṣíkàtà ní bàbá àgbàdo, igi méjì náà sórí kan má lọ jí ìṣòro ẹni ó ga jù. Ojúmọ́ kan, ọ̀rọ̀ kan, èdè kan, àṣà kan, ìwà kan ní nílẹ̀ Yorùbá lẹ́yìn báyìí sí. Kò sí wàhálà, àwa máa bá yín tú síta. Tó mi ìfẹ́ kí fídíò yìí gùn jù. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mi subscribe sórí YouTube channel, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ní dálé ayé ṣe o. Ẹ mo mọ̀ lóore. God bless you, thank you for your support always. Ẹ̀yin tẹ́ tí wà bá mi subscribe, kí ló dé? Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo rà ń gbà ẹ? Mo ní kó yé wálé ayé má yà, mo ní kó yé ṣe gbogbo nǹkan ní kankankan, máa ṣe nǹkan níwọ̀ntúnwọ̀nsì. Kì í ṣe gbogbo nǹkan lè yàn. Tó o bá lọ fẹ́ ṣàfarawé báwọn kan ṣe lánàá pé kinní kan wọ́n mú jẹ, o lè má rí tí ẹ ṣe o. Ìyá rẹ̀ ń brè even kò ní jẹ̀jẹ̀jẹ̀ kán kúnlẹ̀ kan wà lẹ́yìn kí gbogbo ẹ̀ ṣe kó agbára yẹn pọ̀ ńlẹ̀, ó máa ń fèrè nígbà mi. But you know what, àwọn ò ní lè gbà nílẹ̀ Yorùbá ní láti gbà tó ṣe. Yorùbá land must be great again. Ìgbà yẹn làwa tó máa sinmi. Àìjẹ́ bẹ́ẹ̀, òkò lórùlé anybody bí ẹsẹ̀ tí òkò látọ̀dọ̀ dára lórí òrùlé ẹ̀ tó bá ti ṣe yánmayànmá. Bẹ́ẹ̀ ni, yes kẹ̀. Òkò lórí yín o, gbọ̀n òkò òkò gbọ̀n. Yes, lórí àṣebàjẹ́, gbogbo ẹ̀yin àṣebàjẹ́, private life yín ò kàn mí sẹ́ẹ̀. Torí ẹ̀ tó bá lọ mú dára lọ́tà mi ìmọ̀ yá ẹ̀. Private life wẹ kò kan ayé mi. Bọ̀ sórí ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, ìran Yorùbá, ọmọ Yorùbá, káráyé wa gbé, káyé gbègbè sí ayé ẹrú, a máa tẹ̀pa o, máa jókòó. Tó bá ṣe yàmàyàmà tá a gbé ifo ẹ̀, mo máa lẹ̀ látòkò from afar, wàá gbọ́ abalẹ̀ lórí ilé ẹ̀ kó sá kó sá kó sá. Tó bá wá jẹ́ torí ìyẹn ló ṣe wá fẹ́ mú dára lọ́tà, mo ì like yẹn, I love it. Eh? Wá bá mi drop comment ẹ̀ sábẹ́ fídíò yìí. Ìjà ti ṣẹlẹ̀ láàrin Ọ̀yọ́mèsì àti Governor Jídé, eh? No correction, Governor Mákindé, Governor Ṣèyí Mákindé of Ọ̀yọ́. Governor mi Ṣèyí Mákindé, wọ́n ní ẹ má dá sí ọ̀rọ̀ Aláàfin, ẹ lọ gbé candidate yín pamọ́, ẹ lè lọ fi jẹ Aláàfin. Ọmọ bo ní bàbá Mákindé gangan náà, village wọn, bóyá ká ẹ bẹ̀rẹ̀ sí ní jẹ Aláàfin bẹ́ẹ̀. Mo sọ yìí, ó dúró.